Ọwọ́ àjọ NDLEA tẹ àwọn tó ń gbé oògùn olóró sínú agolo. Bí àjọ tó ń gbógun ti lílò àti gbígbé egbòogi olóró ní ilé wa, NDLEA, ti ń fojoojúmọ́ wá gbogbo ọ̀nà láti mú àwọn tó wọ́n ń ṣiṣẹ́ ìkà náà kí wọ́n sì fi òpin sí gbígbé ẹrù tí kò bófin mu yìí ní ilé wa. Bẹ́ẹ̀ làwọn ẹ̀dá yìí náà ń ṣàwárí ọgbọ́n oríṣiríṣiì tí wọ́n fi lè máa gbé egbòogi olóró yìí. Ṣùgbọ́n kò sí bí ọmọdé ṣe lè tètè jí dé oko, iwájú ni ó máa bá kùkùté àyà gbọ́n. Bí àyà àwọn tó ń gbé oògùn olóró àtàwọn oògùn mìíràn ṣe ń tiro, ògúngbè àwọn agbófinró tó ń mú wọn náà ń bẹ̀rẹ̀. Lára akitiyan wọn yìí ló tún so èso rere pẹ̀lú bí wọ́n ṣe mú àwọn afurasí ọ̀daràn kan tí wọ́n lọ kó oògùn olóró sínú agolo tòmátì rẹpẹtẹ tí wọ́n sì dé pa. Tí kì í bá ṣe pé àwọn òṣìṣẹ́ NDLEA yìí ní àkíyèsí gidi tí wọ́n mú wọn, yóò ṣòro fún ènìyàn lásán láti gbàgbọ́ pé kì í ṣe tòmátò ló wà nínú agolo rẹpẹtẹ tí wọ́n láwọn ń kó lọ sí ìlú Dubai. Ó ní oògùn olóró tí wọ́n ń pè ní skunk tó gbé ìwọ̀n 20 kílò làwọn rí gbà lọ́jọ́ Etí, ọjọ́ 8 oṣù kẹsàn-án ọdún 2023. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, ẹ̀ka Sákò lápá ibi tí wọ́n ti máa ń gbé ẹrù ránṣẹ́ tó wà ní pápákọ̀ òfurufú Murtala Muhammed International Airport, Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti rí ẹrù tí wọ́n fẹ́ gbé sọdá lọ sí ìlú Dubai lórílẹ̀‐èdè United Emirates yìí gbà. Bó tilẹ̀ jẹ́ pé Babafẹ́mi kò sọ pé a mú ẹnikẹ́ni lórí ọ̀rọ̀ ẹrù òfin yìí nítorí irú ààyè tí wọ́n ti rí gbogbo ẹrù yìí ló ti wà lákàtà àwọn àjọ NDLEA. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ ìròyìn láti lè ṣe Wisdom Yard Television.